Ẹ kú dédé àsìkò yẹ̀yìn alára wa. Ẹ dákun, ẹ jẹ́ àkọjọ rẹ̀ ìwò fọ́nrán yìí náà.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ àmì wọ Yorùbá nìsan, ó wù mí fúnra mi ni mo gbọ́rùn ara mi sí. Ìgbà tí mo dẹ̀ rí pé omi tí mo gbọ́rùn sí bíléèdì yìí ó lè gé mi lọ́rùn, táwọn ọmọ mi máa fi ṣépè nu sàárè lọ́la, àfi kí n fọpọlọ ṣe. Tó ṣẹlẹ̀ sí mi, ẹ̀tẹ́ lómi bá dé yóò dìdàkudà ní ẹlòmíì tó ti ní stroke. Olórí burúkú ẹ̀dá tí ó parun lójijì ni yóò ṣe sọ pé mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ Tinubu. Ọlọ́run bá tó ní mímu tó ń bẹ̀ ọ́ bí bàbá Tinubu wọlé ẹlẹ́ẹ̀kejì. Àwọn olórí burúkú tí wọ́n parun lójijì ní ìṣetán tiwọn, mi ní ìṣetán tiwọn, mi ní ìṣetán tiwọn, mi bá ṣetán tiwọn, mo búra ló kọ́ lọ́ntọ́ lẹ́mìí mi, màá gbẹ́ lómi ṣe pé tí ò ní jẹ́ kẹ̀kẹ́ tó fi jáde láyé. Mo wà nù sọ̀rọ̀ fún ọdún 5. Mo kọ́lé ilé ẹyọ kan kọ́ ẹ̀ ni mo ní o. Òṣùpá bá mi sílé kan 2009. Bàbá mi Adéwọ̀lú Ládọjà tọ́lọ́ ń lò tí gbogbo ẹ fi dòmìnira yìí, òun ni mò ń tẹ̀lé kọ́ lọ́mọ pa bàbá Olúbàdàn rẹ̀. Àti gbogbo ọba tí ń bẹ́lẹ̀ Yorùbá. Ọlọ́run wa lo bàbá Tinubu. Tí wọ́n bá bá bàbá yẹn sọ̀rọ̀ tí ọba gbọ́, kí mo fẹ́ bọ́lọ̀ nǹkan. Èyí mo gbé lẹ́yìn òde, àwọn tí ń fi mí pa ọmọ fi mí pa ó lọ náà. Àwọn ọmọ fi mí pa ó lọ ní. Wọ́n láwọn ń jà fún mi, ọmọ náà dáwọ́ nu gúrúùpù. Wọ́n fẹ́ẹ́ sì gbá. Èmi tó yẹ pé ńgbà mo bẹ̀rẹ̀ sọ́ọ̀gì tó jọ yé gbogbo wa tó kò sẹ́ tó lè mú pa kọ́bọ̀ lọ́wọ́. Wọ́n ń pe gbogbo gúrúùpù, mo tún fún wọn lówó lápò ara. Màá tún sanwó sí mọ́tò, màá rè kó sọ́kọ̀ pé ẹni tó níbẹ̀. Kì í ṣe pé torí nǹkan kan, torí pé ìran wa ní Yorùbá ni wá. Àwọn kan ò lè terrorist kan ò kàn lè dé fún kùn wá gàràgàrà. Ọlọ́run wa fi bàbá Tinubu yẹn kó fi kẹ́ mi. Gbogbo ayé dẹ̀ lọ́ba ń bá gbogbo àwọn bá dárí jọ pọ̀ pé ẹja lọ bá ọmọ yóò ṣe nǹkan kan náà. Kí lẹ́sẹ̀ mi ṣé mo ṣe síta tó mi? Mo ní ẹ̀yin Fúlàní terrorist
Òní ní ọjọ́ 6 oṣù kẹta ọdún 2026.
Wọ́n Buhari tó jẹ́ president tó bá ti lè ṣe déédéé, ẹ pín Nàìjíríà. Ohun tí mo sọ nìyẹn. Kò tí ì pọ̀jù ọ̀rọ̀ tí mo lè sọ lọ.
Ẹ̀tọ́ mi ni mo béèrè.
Ẹ̀tọ́ wa ni mo béèrè. Wọ́n wá nípa wọ́n pa Àdògán, wọ́n pa bàbá bàtà, ìyá mi kúlé lórí, wọ́n pa àwọn kan lẹ́kọ̀ọ́ lórí ìrìn àjò yẹn. Àwọn ọmọ mi sunkún sunkún, mo gbà fọlọ́run. Ta ló bá mi rántí ìyá Àdògán? Ta ló bá mi rántí ìyá bàbá bàtà àtàwọn ọmọ rẹ̀ mọ́? Ta ló rántí fámìlì ìyá mi? Kò sí, ó ti wà lọ́rùn mi nìkan. Ẹ okay now, bàbá, àwọn bàbá kan wá dìde pé ẹ̀sùn lọ́dọ̀ bàbá Tinubu yẹn, já lọ bá sọ̀rọ̀. Ọmọ yìí lọ́rùn lẹ̀ kó lè máa padà tí bó ṣe ń ṣe nǹkan rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá yẹn dẹ̀ ni mo gbọ́. Ẹ tó bá ní kí n mọ́ tẹ̀lé Tinubu yẹn kó yóò sòfò tọmọtọmọ. Èmi àti sọmọ gbogbo ayé mi tẹ̀lé bàbá Tinubu yẹn, yóò sì wọlé second time. Tó bá wá nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, ó ní láti support tí mo ṣe. Bàbá yẹn wá ní pé ibi tọ́rọ̀ dé tó Sunday, mo ní bẹ́ẹ̀ ni bàbá mi. Bàbá àwọn olórí, àwọn bàbá Olúgbọ́n wá ní Sunday, mo ní bàbá Olúgbọ́n ní Sunday, mo ní sà, security ló bẹ̀rẹ̀, mo ní bẹ́ẹ̀ ni. Ṣé o lè rí àwọn ọmọ bíi 50,000? Mo ní bàbá mi máa rí jù bẹ́ẹ̀ lọ. Tí ẹ dẹ̀ lè pèsè àwọn terrorist tó ń disturb wa lẹ́yìn. Mo ní bẹ́ẹ̀ ni. Bàbá ní àwa sọ fún president pé ẹ gbé security fún ọmọ yìí, ó pèsè àwọn terrorist yẹn àti Kwara ni o, àtẹniwé ẹ ni o. Ọlọ́dẹ fàṣẹ sí. Àwọn bàbá yẹn bá bàbá Tinubu sọ̀rọ̀. Bàbá ní terrorist ni àníkẹ́ face. Mo ní bàbá, terrorist náà là á face, kó sí tó kọ́ làwọn Fúlàní tó máa ṣe dáadáa tàbí Haúsá tí ń ṣe tiẹ̀ jẹ́jẹ́, àní wàhálà pẹ̀lú wọn. Ṣùgbọ́n àwọn terrorist tó ń wọnú ilẹ̀ wa pé káwọn bàbá wa mọ̀ lóko kọ́ mọ̀ lòdù, àwọn yẹn ni àfẹ́mọ́. Wọ́n ní kò sí tó fi ṣe yẹn lọ àríjà àwọn èèyàn rẹ lọ kọ̀wé wá á dẹ̀ àpúrúfù ẹ̀ fún ẹ bá ń pàtẹ́ fún bàbá. Ọlọ́run bá sórí mi tó ní wá, gbogbo aláfẹnu wa kọ nípa àwọn bàbá yìí.
Bẹ́ẹ̀ni.
Bàbá Tinubu mi tá mọ̀ pé ní Ọlọ́run yẹn dáadáa ní ẹni ire ni. Kò yẹ kó sọ pé òun dáríjì mi torí mo kú. Mo sì gbogbo àwọn ọba. A lè sọ fún wọn yìí pé à ń sọ fún wọn yìí pé àwọn Fúlàní ń pa wá, ẹ̀yin bàbá yẹn dẹ̀ lajú ilẹ̀. Ká mọ̀ sọ fún àgbàlagbà pé dẹ̀ lajú ilẹ̀ báyìí, wọ́n sì ń pa wá. Ṣé mọ̀ pé ká wọ́n yìí ni èébú àgbà. À ń sọ pé ẹ̀rẹ̀ lajú ilẹ̀, wọ́n dẹ̀ ń pa wá, ẹ̀rẹ̀ sọ̀rọ̀. Àwọn bàbá yóò tún wá jí sòrò. Bàbá ò ní ní ọmọ wa ní nà án. Bàbá bú wa ńkọ́? Tọmọ bàbá bú wa, sáràtà ni kò bú wa. Ẹ wo bàbá dáadáa. Bàbá ò ní ní gbogbo alákùnjọ wa mẹ́. Ó ní bí gbò ó tún sọ Ìgbòho ṣá. Bí ò bá bú mi, ta ló fẹ́ bú mi? Sunday ẹ kúlẹ̀ mi yá mi. Bàbá ò ní ní Sunday ọmọ mi ni.
Àkọ́kọ́ náà, ẹ̀yin tí ẹ̀ ń bu Sunday Igboho látàrí pé ọlọ́rẹ̀ darapọ̀ mọ́ àwọn tí wọ́n ń kọrin rékì Bọ́lá Tinubu.
Pàápàá jùlọ nígbà tí ẹ rí fìlà APC lórí ẹ̀. Ọgbọ́tọ̀pọ̀ yín sọ pé ẹ wà disappointed inú ẹ̀, ìgbà kan àwo kan nǹkan nǹkan. Orí yín ti burú o, orí yín ó ti burú. Àkọ́kọ́ náà, tí ẹ̀jẹ̀ ń bí yín, kí lẹ fẹ́ kó ṣe? Kí ni ẹ fẹ́ kó ṣe for the past 5 years ládùúgbò gbogbo ń tójú ẹ̀ rí? Kí lẹ fẹ́ kó ṣe? Ok, ọmọ akin èsojo àbí ọmọ akin èsojo, ọmọ akin èsojo tẹ́ ẹ fi pa ọ̀pọ̀lọpọ̀ akin dànù nu. Akin míì yẹ kó máa wà láyé dòní. Ọ̀pọ̀lọpọ̀ akíkanjú nínú ayé, ikú Ọlọ́run kọ́ ló pa wọ́n. Títì yìí ni, títì yìí ni, tí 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 àtìfẹ́ ti pa. Nígbà tọ́rọ̀ yìí ó ṣẹlẹ̀ lọ́jọ́ sí, àwa táwa mọ federal character a sọ, kò sí ẹnikẹ́ni tó lè create state nínú state tí ó lọ láì fẹ́ bọ́kúnra. Kò sóńtọ̀hún, kò sí ẹni náà tá a bí nínú obìnrin, kọ́dà ká bí nínú ọkùnrin, kò ní lọ láì fẹ́ bọ́kúnra. Ṣé bẹ́ẹ̀ bá mọ̀ bí mi, wọ́n mọ̀ rí wí o. Ṣé ẹ rí ẹni tí ń jalè, ojú tí ìjọba ó fi wo adigunjalè tí ń gbébọn ọsẹpẹrẹ sí ojú tí ìjọba ó fi wo ẹni tí ó fẹ́ pín orílẹ̀-èdè. Àní ẹni tí ń jalè, tí ń pààyàn, ojú tí ìjọba ó fi wo òun tún sẹpẹrẹ díẹ̀. Ìyà tíjọba ó fi jẹ tún fẹ́ẹ́ ọfẹ́ẹ́ sẹpẹrẹ díẹ̀ sí eléyìí tí wọ́n fi jẹ ẹni tí ń gbìyànjú àti pín orílẹ̀-èdè. Ìyà tí ìjọba ó fi jẹ ẹni tí ń gbìyànjú àti pín orílẹ̀-èdè, ìsọwọ́ tó fi ju tẹni tí ń jalè, tí ń pààyàn lọ gbẹ̀nẹ̀gbẹ̀nẹ̀ báyìí ni. Fún díẹ̀ yìí, kí lẹ̀ ń retí náà? So ládùúgbò gbogbo ń tójú rẹ̀ ti rí òun pé ọ̀dà ó tún wá, wọ́n tún pè wálé, àwọn kan bá bẹ ààrẹ Bọ́lá Tinubu, Tinubu ló ń dáríjìn pé kọ́mọ ṣe ilé ayé rẹ̀ lọ. So ńgbò tí wàá dé padà, kó lè jọ akíkanjú lójú olórí burúkú yín. Yorùbá Nation àbí kinní kan nation ni kó tún gbòǹ gbé lérí kọ́mọ gbé kí ń gbà wàhálà míì bá tún dé ẹ̀tún pé ẹ̀yìn sì bá kéru dégbó olóbùkún yóò dorúkọjá yín ò ní tẹ̀ta àníkà níyín sẹ̀. Mo sọ fún yín wípé ọ̀pọ̀lọpọ̀ akíkanjú tí wọ́n dára alẹ̀ lónìí, ikú Ọlọ́run kọ́ ló pa wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ akíkanjú tí wọ́n dára alẹ̀ lónìí, ikú Ọlọ́run kọ́ ló pa wọ́n. Ibi mọ́ ẹjọ́ lọ́mọ ń wẹ̀yìn ẹ akíkanjú ni ọmọ akin ọ̀gbọ́dọ̀ sójó ńlọ́sọ ẹlòmíì ìdèrò ọ̀run lónìí. So ńgbọ́ ọkọ̀ wájú sí tọ́ta, ọkọ̀ yìí sí ọjà lọ́fà, ó kò nìkan sẹ́kọ́ tó mọ̀ lè dèrò ara rẹ̀ tún pa ni àbí bí ẹ ti dé ìkí jóun. Àwa táwa ọmọ tí wọ́n pè ní federal character lọ́jọ́ sí awí fún yín, kò sí ti jẹ́ pé èèyàn pín orílẹ̀-èdè. Ẹni ó bá fẹ́ pín orílẹ̀-èdè fẹ́ kú ni wọ́n sì pa á. Àfi tí ọba jẹ́ pé òun náà tiẹ̀ ti gbọ́dọ̀ dúndùn ẹni tó fẹ́ kú ni mo fi ń sọ fún àwọn ti ẹ̀yà Ìgbò lọ́hùn pé ẹ sọ fún ọmọ yín bẹ́ẹ̀ ṣe gbà á lẹ̀ lọ́yẹ kẹ́ ẹ mọ sánà rẹ̀. Ọ̀rọ̀ olóńgbò ń Biafra kò Biafra kọ́ ni ti ń bẹ́ ńlẹ̀, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Ọ̀rọ̀ Biafra Biafra ńkọ́ ni ti ń bẹ́ ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ Yorùbá Nation Yorùbá Nation ńkọ́, kò lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe gba ọmọ yín lẹ̀ Kánú tí ń bẹ́ ń bẹ́ tí ń bẹ́ láàárọ̀ láti bí ọdún 6 sí 7 sí ìsìn, bẹ́ẹ̀ ṣe gbà á lẹ̀ ní tọ́jú ọjà yín lógún. Ọ̀rọ̀ Biafra kọ́, ọ̀rọ̀ Yorùbá Nation kọ́. So bóyá jẹ́ nìyẹn, ẹni tó fẹ́ pín orílẹ̀-èdè, ẹni tó fẹ́ kú ni, ẹni tó fẹ́ kú ni, ẹni tó fẹ́ fẹ́ru rẹ̀ sọ̀yàn ló fẹ́ pín orílẹ̀-èdè, kì í ṣẹni tó fẹ́ gbáyé ń dẹ̀rùn, tó fẹ́ gbáyé ń dẹ̀ra. Wọn kì í fi àlàáfíà pínlùú. Òmìnira la pè é. Ṣe rò pé bóyá ẹ̀ẹ́kàn pè fún òmìnira báwọn nínú ìjọba àpapọ̀ ọba pé ọ̀dà ń gbà wọn ti kóra wọn jọ, ẹ já fi wọ́n lẹ̀ kí wọ́n máa lọ. Ìlọrin ni wọ́n máa pa yín tí ẹ fi padà jọ wàhálẹ̀ pẹ́ ẹ̀sìn mọ́ ni. Ǹjẹ́ mi máa ah ooo chai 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 chai. Ẹ wo ìmọ̀ràn mi fún ẹ̀yin tẹ́ ń rò pé bóyá Sunday Igboho disappoint yín àbí pé bóyá ẹ ìgbà kan ló dogójì èrò ọ̀wájà, ẹ jẹ́ kí orí yín ó pé o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ tó náà sọ, ó lè èèyàn kan kọ́ ló ti òun lọ nú Yorùbá Nation, ó pòun fúnra àwọn lòún fẹsẹ̀ ara àwọn rìn lọ́ọ̀bẹ̀. Ó ní gbóhùn sì rí pé n tó ń tọrùn bọ̀ yìí, n tó lè gé ẹ̀mí òun kúrú ni, òun tètè ya gbé ọrùn ara àwọn kú òun bẹ̀ léyìí tí ò sì ní jànú. Bí wọn náà bá wá rò pé bóyá ó yẹ kí Yorùbá Nation ó tẹ̀ wájú, kò sí ní tó lè ní kí wọn náà ọmọ líìdì gbàwájú. Ìwọ náà ò kéré, ìwọ wèrè yìí tó ń pé Sunday Igboho disappoint ẹ, ó sì gbọ́ ṣàwò gbàwájú, n tó lè pé ọmọ líìdì ò sí tó kéré ekú ni, ó kéré ekú, ó ti gùn tó kù, ìwọ náà léwájú, n tó lè pé ọmọ líìdì ò sí. Ẹnìkan kẹ́ ẹ òun kan sára sí Sowore, òun gbé sàdánkátà fún Sowore náà lẹ́mìí ẹ̀ láti pòun fẹ́ pín orílẹ̀-èdè, kò lè láti ọ̀sẹ̀ kan, wọn ò bí kú, wọn ò bí dá. Gbogbo ohun tí ń ṣeun ìtọ́ dáa ni pé èèyàn ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, èèyàn ń gbìyànjú àti jẹ́ pé kí ìyà ọmọ jẹ àwọn tí ò Ní agbára láti gbára wọn lẹ̀ lọ́wọ́ ìjẹgàba àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ntọ́ da ní í ṣe. Ṣùgbọ́n nítorí pé kò ní gbogbo ohun tí ń ṣe, kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé ó fẹ́ tamper pẹ̀lú ìṣọ̀kan orílẹ̀-èdè yìí nú ni. Ìjọba ò ní fi ojú rẹ̀ wo ẹnikẹ́ni. Ẹnikẹ́ni ni mo pè tá a bí nínú obìnrin, kódà ká bí inú ọkùnrin, kódà kọjá pé inú ọkùnrin láti bí, ìjọba ò ní fi ojú rẹ̀ wo ń tọ̀hún. Ojú kókú tòní tọ̀la ni wọ́n fi wo ẹnikẹ́ni tó bá fẹ́ pín apá àbí kankan nínú orílẹ̀-èdè yìí. Bó ti ṣe jẹ́nu ẹ mọ́kàn kó ń bẹ́ oyin ti sí lọ láfárá ẹjọ́ rò àná da ìròdò lọ́ọ́ mú mi. Kìí ṣe tó lè ṣeé ṣe lójúbọ̀rọ̀. Ẹni ó fẹ́ kú ní mọ̀ gbìyànjú àti gbòmìnira. Ẹni tó fẹ́ sọ ẹ̀mí rẹ̀ nù ni. It is only someone who is willing to die, who is willing to die lódìdí, òun ló lè dábàá òmìnira ń gbígbà. Yéé ṣe ẹ̀yin tẹ́ ẹ sì fẹ́ gbáyé ń dẹ̀rùn gbáyé pẹ́. Ẹ lọ kàtó òmìnira káàkiri orílẹ̀-èdè àgbáyé, kẹ́ ẹ lọ wo àwọn orílẹ̀-èdè tí wọ́n ti gbìdánwò rẹ̀ láti gbòmìnira. Ní apá abìkan ní Spain, àwọn kan bíi Barcelona àbí nǹkan ti ẹ̀kọ́ ni wọ́n pé wọ́n fẹ́ gbòmìnira. Wọ́n ń fìtìnà tí ayé wọn, wọ́n ń fòòró wọn, wọ́n ń pa wọ́n títí tí wọ́n fi ju àwàálẹ̀ pé àwọn ò sí mọ́ ni. Òmìnira ò sí fún ẹni tó fẹ́ gbáyé. Ẹni tó fẹ́ gbáyé ń dẹ̀rùn gbáyé ń dẹ̀ra kan kì í béèrè òmìnira. Ẹni tí wọ́n lè fi ayé ní lára tóun náà ó sì ṣetán pé lónìí ẹ ń fẹ́ kú pàdé ẹni tí ó pa ìní máa béèrè òmìnira. Ẹ̀yin náà ẹ̀jẹ̀ àgbà bíi ìwò náà, ẹ̀jẹ̀ àti ibi ìsáná kíyèsí oògùn ọ̀nkọ́sẹ́ lọ́wọ́ mi ká ibi iṣẹ́ kíkọ́ ká tiẹ̀ gbàbẹ̀ ń wò òun ló kéré jù o. Òmìnira gbìyànjú àti pín orílẹ̀-èdè yìí tóbi jù yún un lọ o. Ọ̀nkọ́sẹ́ lọ́wọ́ mi, kí n tó jí, ó ti lọ sí ṣọ́ọ̀bù, ó ti gbálẹ̀, ó ti ṣe gbogbo ẹ̀. Kódà gan lọ́pọ̀ ọgbà gan kémi ọkàn débẹ̀ kí customer ò sanwó s'account mi ni. Èmi gan yìí tí ẹ wá fọwọ́ kan sẹ́mọ́, èmi gan yìí fọwọ́ kan sẹ́mọ́. Mi ò mọ̀ pé tọ́ọ̀ bá jíjọ́ kan pé ọ̀gá, mo ti ṣiṣẹ́ tán, mo fẹ́ máa lọ, n ò ní rán ọ létí o. Bọ́bá wá padà wá ṣèèsì jíjọ́ kan ọ̀hún tó pò ṣetán ọ̀fẹ́ máa lọ, inú mi ò ní dùn. Ó fẹ́ gbòmìnira, kí wàá ní kí tèmi ọ jẹ́ ńgbà wọ́n bá lọ tán? Ta ni ọmọ bá mi jí níbi ó ṣe máa jíun, tí ọmọ lọ ṣọ́ọ̀bù, tí ọmọ gbálẹ̀, tí ọmọ tún gbogbo ẹ̀ ṣe, tí ọmọ ṣiṣẹ́, tèmi ọkàn máa gbowó? Ní tí wọ́n ń pè lómìnira ń tọ́ lágbára ni. Ẹni ó ṣetán láti sọ ìjọmọlúàbí ẹ̀nù ní béèrè òmìnira. Ẹni ó ṣetán láti sọ ẹ̀mí ẹ̀nù ní béèrè òmìnira orílẹ̀-èdè, ní gbìyànjú àti pín apá abìkan tàbí pín apá abìkan kúrò nínú ìṣọ̀kan orílẹ̀-èdè. Ẹni tó ṣetán láti sọ ẹ̀mí ẹ̀nù ni, kì í ṣe ẹni ó fẹ́ gbáyé ń dẹ̀rùn tó fẹ́ gbáyé ń dẹ̀ra, kì í ṣe ẹni tó fẹ́ gbáyé ní dẹ̀rùn gbáyé ń dẹ̀ra. Ẹ̀mí ẹnì kankan ò gbé nínú wa nílànà tàlàáfíà láti gbìdánwò rẹ̀ pé á pín apá abìkankan lórílẹ̀-èdè yìí. Ẹ̀mí kankan nínú wa ò gbé. Àfi ẹ̀ ń bá fẹ́ kú, kò nílò pé àṣẹ̀ṣẹ̀ ń pẹ́ wí bá ń kí mọ́ mi lóko ọ̀la ń tẹ́ wí. Ẹ̀ ń bá fẹ́ kú ló kù. Ń bọ̀ ọ̀rọ̀ ọ̀hún bẹ̀rẹ̀ lọ́jọ́ sí àwa sọ wọ́n wá kan náà fọ́nrán tí mo ti sọ̀rọ̀ ń pa ẹ̀ lọ́jọ́ sí, wọ́n wá jáde. Aṣọ kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Ọ̀nà tẹ́ ẹ tiẹ̀ ń gbà láti béèrè òmìnira yìí tiẹ̀ tutù púpọ̀, ó tutù jù. Alákọ̀ọ́kọ́ nu. Ẹlẹ́kẹ̀yì tó tiẹ̀ tó wá wà ń bẹ̀ ni pé ọ̀nà ń jìn síra ẹ, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Ẹni odò àìgbáyé pé bá fẹ́ jáde sí nìkan ní gbìyànjú ní gbìdánwò àti pín apá àbìkan kúrò nínú orílẹ̀-èdè. Kì í ṣe ẹni ó fẹ́ gbáyé pẹ́, kì í ṣe ẹni tó fẹ́ gbáyé ní dẹ̀rùn gbáyé ní dẹ̀ra. Báwọn kìíní wọ̀nyẹn ṣe rí nìyẹn. Ìtìjú pé kí làwọn èèyàn mi fẹ́ sọ, kí wọ́n wí, wọ́n ó pè mí lọ́mọ ojó, wọ́n ó pè mo bẹ̀rù, wọ́n ó pè mo lójo. Òun ní Nnamdi Kanu sì fi wà ń bí ọ́ wà ń dòní. Àwọn ìjà pé wọn ò ti ní mọ ọ́fà rẹ̀ ní àdéhùn ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ ni pé tọ́wọ́ bọ́ kínní ikọ̀ gbàgbé ń pa ti ń jẹ́ Biafra. Kò ní dáhùn ní ìtorí pé àwọn tí wọ́n ń kan sára tí wọ́n ń gbé sàdánkátà fún láàrin àwọn ọmọ mẹ̀kúnnù, wọ́n pọ̀ ju àwọn tí wọ́n ń fojú láì fi wo ti ń ṣe ń lọ. So ọwọ́ ń dòǹdó wípé òun ọ̀fẹ́ lẹ́ẹ̀tì wọn dáhùn, òun ọ̀fẹ́ jẹ́ kí ojú ó tì wọ́n. Ìgbẹ́ mi bá sì wà lálápá ń sánpá, ìgbẹ́ mi bá ń bẹ lálápá ń sánpá, ẹni tí òkú ló lóko wájú, ẹni ń bẹ láyé ló lóko òkè ọ̀hún. Nnamdi Kanu, kíwọ náà ọmọ gbọ́, ìwọ náà sì lè dòmìnira ara rẹ tó padà wàá dípò ìjọba kan mú nǹkan rẹ tó bá ní tó fẹ́ ṣe fáwọn èèyàn rẹ tó ti ní lọ́kàn tẹ́lẹ̀, ó sì gbabẹ̀ mọ́ fi owó orílẹ̀-èdè Nàìjíríà mọ́ ṣe fún wọn. Ṣùgbọ́n ká gbọ́n ńlá náà dandan láwo kó pálí ọrùn sùlàparò ó kú sí pé bọ́ tí ọ̀tá àlejò ọlọ pẹ̀lú ìjọba àpapọ̀, kìí ṣe ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nìkan, pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè kí orílẹ̀-èdè lágbàáyé, wọn kì í bá wọn dẹ́rù ẹ̀ wò, wọn kì í bá wọn dẹ́rù ẹ̀ wò. Báwọn kinní wọ̀nyí ti ṣe rí nìyí.
Ẹnìkan tó bá dìde tó pé òun ajìjàgbara, òun secessionist, òun fẹ́ pín apá abì kan sí, òun ni mo fi fọ́ fún àwọn Sowore, àwọn Very Dark Man, àwọn Dèjì Adéyanjú àtàwọn míì nínú wọn tí wọ́n ń lo gbogbo ohun tí ń bẹ níkápá wọn láti rí dájú wípé ìyà ò jẹ ọmọ mẹ̀kúnnù, láti rí dájú wípé kò sí ìjẹgàba lórí aláìní. Ìyún náà tó kágbáyé ń dẹ̀rùn, kágbáyé ń dẹ̀ra. Ṣé bá a bá pín orílẹ̀-èdè sẹ́yìn ń sọ pé kíjẹgàba ó mọ̀ sí nínú orílẹ̀-èdè tuntun tá a bá ṣe gbà ni? Ìyẹn ò sọ pé kíjẹgàba ó mọ̀ sí. Ìyẹn ò sọ pé wọn ò ní fìyà jẹ mẹ̀kúnnù nínú orílẹ̀-èdè tuntun tá a bá ṣe gbà. So instead of you being a secessionist, ó sì lè jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn bí irú tàwọn Sowore, bí tàwọn Very Dark Man, tó máa máa jà fún ẹ̀tọ́ aláìní, àwọn tí wọn ò ní ipá àti agbára láti jà fúnra wọn, tó máa jà fún wọn. Ṣùgbọ́n ká dúró lórí ìlànà pé àfi dandan kẹ́yẹ́ àṣà pín orílẹ̀-èdè ni o, pé àrọ̀ ni ọ̀wálé òǹkò yóò sinmi ogun, àfi dandan láò ká pín orílẹ̀-èdè. À àwọn òbí kan ajẹ́dọ́yọ ni o, ọba délẹ̀ tán, ṣòkòtò sòdí ọ̀lẹ o, kọ́dà yóò sòdí alágbára. Òótọ́ ọbẹ̀ lẹ́gbọ́n o, kìí ṣe ẹ̀kọ́ ataka ọ̀rọ̀ pé à ń gbìyànjú àti pín apá àbíká. Ẹni Ṣàngó bá tójú ẹ̀jà ò ní bọ́n dábàá àti bọ́ba àkóso. Ha ha, ìpín orílẹ̀-èdè, ẹ̀yin ọmọdé wọ̀nwọ̀n yìí, kílẹ̀ tiẹ̀ fi ń ṣe bí orí ejò yìí ná? Ẹ̀yin ọmọdé wọ̀nwọ̀n yìí, kílẹ̀ máa fi ṣe bí orí ejò yìí? Pípín orílẹ̀-èdè náà lẹ wá sọ di ẹ̀kọ́ àtàkà, tẹ́ ẹ sọ di ń ta kàn lè dáṣọ ẹgbẹ́jọdá àárán síra wa lọ́rùn tá a máa ké ẹ àti pín o, ilẹ̀ bàbá wa, ilẹ̀ ìyá wa. Kò sílẹ̀ bàbá ẹnìkankan bí kankan jọ orílẹ̀-èdè Nàìjíríà lọ. Orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ bàbá gbogbo wa, kò jù bẹ́ẹ̀. See, I am saying this for you to be alive ni o. Kọ́mọ́ rò pé ẹ ọmọ aburúmọ̀kú is always on the other side of the people. Ìgbà kan àwọn kan irọ́. Láti jà fún ẹ̀tọ́ èèyàn ní láti wà láàyè, torí kó o lè wà láyé, wà láàyè ìdẹ̀ra lèmi ṣe ń sọ gbogbo èyí tí mò ń wí yìí o. Ó dórúkọjá mi ò ní tẹ̀ta, èmi ò sì ní bá kéérú dégbó kí n tèmi. Ṣùgbọ́n kó o lè wà láyé, kó o lè wà láàyè ní, kó o lè wà láyé, kó o lè wà láàyè ní èmi fi ń wí gbogbo èyí tí mò ń wí. O ò lè gbéná wojú ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ ìpín orílẹ̀-èdè kọ́ ọ lọ láì fẹ́ bọ́kúnra o. Kódà ní tí ó sì ṣe ọ́ yóò tayọ kà sí nǹkan ìyún bẹ́ẹ̀ mi rẹ̀ gan ò bá tiẹ̀ bọ́ sí. Lórí ọ̀rọ̀ tá à ń wí, ìyá Nnamdi Kanu kú, bàbá rẹ̀ kú tẹ̀lé, àìmọye àwọn èèyàn lóríṣiríṣi nínú struggle yìí tí wọ́n ti dẹni àkọlẹ̀bò. Bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ Sunday Igboho náà, àwọn èèyàn rẹ̀ náà lóríṣiríṣi náà kú, ọ̀pọ̀ wọn ò sí láyé mọ́ lónìí. Ìyún ni ẹ̀yin wà ń pé ẹ wà disappointed nínú ẹ̀, àbí ṣé kò kú ni? Ìyún wulẹ̀ túmọ̀ sí pé ẹ wulẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ tẹ́lẹ̀. Ó sọ̀rọ̀ kan nínú fọ́nrán kan tí mo bá pàdé lórí ẹ̀rọ ayélujára. Ó ní ilé òun èyí tí ń bẹ ń lókà àbí sókà ní jẹ́, ó nílé òun tó wà ń bẹ̀ òun, ó ní gbogbo nǹkan bẹ́ẹ̀ wọ́n ti túta tí wọ́n ti kó lọ tán. Ó láwọn èèyàn ara wọn tán sì jọ ń ṣe kinní náà ni. So ẹ enjoy bí àìrí náà, àìrí lò, àìrí jẹ, àìrí mu, àìbalẹ̀ ọkàn nú ayé ti ṣe bá ń dùn mẹ́yìn nú, àbẹ́ ń gba nǹkan kan nú ẹ̀ ni. Torí tí kì í bá ṣe pé bọ́yẹ̀ ń gba nǹkan kan nú ẹ̀, kí àìbalẹ̀ ọkàn nú ayé ó sì bá àyàn fún odidi ọdún 5 gbáko, débi wípé èèyàn ṣe bí ara sọ̀rẹ́ sojú lùmọ̀nù láàrin ẹ̀, kódà ìyá rẹ̀ gan inú ẹ̀ náà ni mọ̀mọ́ lọ sí. Ńgbà ọ wá padà dé tó sà òkè pé kó rí ojú rere ẹni tí ń bẹ lórí àga àpèrè àṣẹgbà tí wọ́n kàn dáríjì kọ́ mọ́ balẹ̀ ayé rẹ̀ lọ láyọ̀. Ẹ̀yin wá ń pé ẹ wà disappointed nínú ẹ̀. Sẹ́yìn lẹ appoint ẹ̀ tẹ́lẹ̀ ní abẹ́ ẹ fẹ́ ṣòfò ni? Ẹ̀yin lẹ appoint ẹ̀ tẹ́lẹ̀. Ókè, ikú rẹ̀ gan lẹ wulẹ̀ ń wá, ẹ wulẹ̀ like ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀ kàn wulẹ̀ jọ ń ṣe kinní kan nation ní lóbu kú gbogbo ẹ fẹ́ràn rẹ̀, ikú ẹ̀ lẹ̀ ń wá àbí ẹ ti sí èrè wọ́n ń dìyín, ẹ wà disappointed nínú ẹ. Ìwọ náà lọ lead. Tó bá jẹ́ wípé wà disappointed nínú ẹ, then you lead. Ó tí kéré jù láti faragbọ́ta lọ lead kó wọ́n náà máa ṣe Yorùbá Nation tó bá yẹ kó rọrùn bẹ́ẹ̀. If e easy, run am. You sef run am tó bá easy. And then lórí ọ̀rọ̀ ti pé bóyá on campaign fún Bọ́lá Tinubu lẹ́lẹ́kejì igbá kan àwo kan, èmi rí ńlá àná ẹ̀ bí awo bá kì fún ni àá kì í fawó padà ni. So and then yàtọ̀ fún yòó gan, ọlẹ́tọ̀ lábẹ́ òfin orílẹ̀-èdè yìí láti campaign fún anybody tó bá wù. Mo lè campaign fèsù ẹ ọ yá Èṣù for president, ẹ wá bá mi fà 2027, ẹ lẹ́ẹ̀mọ́ tẹ́ ń ṣe ni. Ó ní right láti campaign fún ẹnikẹ́ni tó bá wù, ó ní right láti tẹ̀lé anybody tó bá wù, so far tí ó bá ti force anybody, tí ó bá ti torí ibi èmi àti ẹ lè ti jọ ní problem ní kó wá sọ pé ẹ ọmọ àlè Yorùbá ni ò ní dìbò fún Tinubu, ibi tá a lè ti jọ níṣòro nù. Ṣùgbọ́n tí ó bá ti sọ̀rọ̀ tó jẹ́ pé ọkàn ń sọ fún àwọn èèyàn tiẹ̀ tí ẹ nífẹ̀ẹ́ rẹ̀ pé ẹ mọ̀ dákun, Tinubu ni ẹ bá ń tẹ̀lé, kò sí ìsìn tó burú ń bẹ̀ o, kò tí ì sí tó burú ń bẹ̀. Ẹnikẹ́ni lè tẹ̀lé ẹni tó bá wù ú.
Tó bó ti ṣe jẹ́nu o, tó bá wà disappointed pé Sunday Igboho kúrò ní inú Yorùbá Nation, ó bọ́ sí APC, ń tẹ̀lé Tinubu, ìwọ náà kúrò níbi tó wà, bọ́nú Yorùbá Nation, lọ rèé mọ́ lead ńbẹ̀. Àbí wẹ́bí ó wà disappointed ní gbogbo accolade tí wọ́n ń fún Sunday Igboho tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí akọni Oòduà, wọ́n lè máa fún wọn náà. Gbọ́ ọwọ́ ìjọba àpapọ̀ bá sì tẹ̀ ọ́, ọmọ ìpọ̀ ọkọ ní Oòduà kankan tó ló sí èrè ni.